Bákan náà obìnrin bá ti lè dóko jù, nǹkan tá à ń pè ní jù náà ni pé per week ó ń ṣe 12 times, per week ó ń ṣe 20 times. So nínú per week tí wọ́n ń ṣe 20 times yẹn or 12 times, ìwọ multiply by four, kó wá jẹ́ ká wá gbọ́ result tó máa fún ẹ. Ìwọ ò mọ̀ pé ó ti ń ṣe jù nìyẹn. Tí obìnrin bá ń ṣe ìbálòpọ̀ jù, kí ló máa ṣẹlẹ̀? Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé abẹ́ obìnrin yẹn á bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Ibi labia minora, ibi labia majora, ibi orí idọ̀ á bẹ̀rẹ̀ sí ní, á máa gbọ̀n, á máa shake. Bákan náà ẹsẹ̀ rẹ̀ obìnrin náà á máa gbọ̀n nísàlẹ̀ lẹ̀. Ó máa máa gbọ̀n, kó máa dàbí ẹni pé obìnrin yẹn kò ní stamina. Irú obìnrin yẹn dẹ̀ ní, á máa sábà máa feel dizzy, especially tó bá kí ń jẹun dáadáa. Then bákan náà obìnrin tó bá ń ṣe àṣepọ̀ jù, you understand, ojú òbò rẹ̀ kò ní padé, ó máa open. Tó bá wá open yẹn, tó mọ̀ pé ó máa máa lọ sí toilet, á lọ máa ṣe gá. Tó bá ń toilet tó ń fọ ìdí, omi tó ti fọ ìdí, omi anus á máa wá, á máa sàn sí ojú òbò. So irú àwọn tó ń ṣàṣepọ̀ jù yẹn tí ó wá di pé òbò wọn kò sábà máa pajúdé, nǹkan tí wọ́n máa experience ni pé infections, bacteria tó ń wá láti ibi anus, ó máa máa wọlé sí ojú òbò wọn. So àwọn náà wà bí ẹni pé àwọn tó ń ṣe ìbálòpọ̀ ẹlẹ́yìn tó jẹ́ pé wọ́n wà vulnerable to plenty of diseases. Ojú òbò ó máa open, ojú òbò á wá bẹ̀rẹ̀, á wá máa sunmi nítorí àṣepọ̀ púpọ̀ jù. To worse the matter, àwọn kan máa ń lo enhancement. Enhancement yẹn máa wá jẹ́ kí wọ́n wet, so wọ́n wá wà more vulnerable to infections nítorí omi tó ń pass in and out from vagina sí anus. Ẹnìkan bi mí léèrè pé báwo ni omi ṣe lè pass? Omi máa pass. Ìwọ lọ toilet tán nísìn, kó wá lọ jókòó, kó wá wo movement of water from anus to the vagina. Kó kàn notice ẹ̀ wá pé omi fẹ́ máa rin bèlèǹtèlé èèyàn tó jẹ́ pé ó ṣàṣepọ̀, tó jẹ́ pé kíní yẹn ti ṣílẹ̀ lẹ̀. Tí obìnrin bá ṣàṣepọ̀ jù, ibẹ̀ á bá bẹ̀rẹ̀ sí ní yún. Yes, nítorí pé kíni ojú vulva rẹ̀ máa wá pọ́n, ó máa pọ́n ní bí ẹ̀jẹ̀. Yes, ẹ má ṣì mí gbọ́. Obìnrin ní different different colour ní, yes, colour of vulva. Ṣé ní lásìkò tóbìnrin bá ṣe ìbálòpọ̀, vulva yẹn á wá, tí ẹ̀jẹ̀ bá ti rush, tí blood flow wà, ẹ mọ̀ pé everything has to be blood flow. Tí ara obìnrin bá ti arouse, blood flow náà ni. So ojú vulva yẹn, ó máa ìgbà míì tó bá jẹ́ pé dark ni, tóbìnrin bá ti arouse, ó máa turn to like pink. Yes. So ìwọ tó bá wá ń ṣe ìbálòpọ̀ every time, ibẹ̀ yẹn ò ní wà darkish, ibẹ̀ yẹn máa pọ́n ní bí ẹ̀jẹ̀, ibẹ̀ yẹn máa pọ́n ni. So anything bá lè ta díẹ̀, ká kàn sọ wípé o kàn rọra mistakenly jókòó, bóyá jókòó mistake, o lè tètè ní wound níbẹ̀ fún ìwọ tó bá ṣe ìbálòpọ̀ jù, ibẹ̀ yẹn máa máa yún ẹ. Ṣé wá rí tí infection bá wá pọ̀ jù due to leakage, fluids tó ń pass from abẹ́ ojú òbò àti anus, you understand, ó máa wá bẹ̀rẹ̀ sí ní cause bladder infection. Bladder infection, tóbìnrin bá dẹ̀ ti ní bladder infection, kí ló máa ṣe? Á di pé it is either tó bá ń tọ̀, ìtọ̀ máa máa tá, àbí kí ìtọ̀ máa gbọ̀n kó má tọ̀ enough, àbí kó máa tọ̀ kó wà colour, kó wà cloudy, àbí kó máa tọ̀ kí discharge, yes, kó máa jáde. Irú àwọn obìnrin tó bá ti ṣàṣepọ̀ jù yẹn, I'm telling you, discharge ò kí ń wọ́n wọn. Discharge máa ń wá, ó máa sábà wà lára wọn. Too much of everything ní ṣe kí ni is bad. So tó bá wá ti di pé bladder infection ti wọlé, ẹ̀yin ti tèmi, ó máa wá lè travel, ó lè kó bá kidney. Ó lè kó bá kidney. Tí ò bá wá rí ìtọ́jú tó tètè jára rẹ̀ ní ìjánu pé ah, ó dàbí pé kíní yìí ló ń ṣẹlẹ̀ sí mi. I'm telling you, ó máa ba so many vital organs ẹ̀ jẹ́. Yes. Tó trauma bá ti pọ̀ sára, ṣé kò lè affect the brain? Ó lè affect the brain. But èmi mọ̀ kó tó wá di pé ó máa wá travel, kó máa wá affect the brain. Èmi mọ̀ pé solution àti dé. Too much of everything is bad. Èèyàn tó bá lè ṣàṣepọ̀ jù, definitely ó máa ní multiple partners. From that multiple partners, ó máa máa encounter nǹkan tó ń jẹ́ serious STD. Inú STD náà ní HIV, inú STD náà ní genital warts. Yes, tó jẹ́ pé kò sí cure, management ni. Àfi èèyàn tọ́lọ́run bá sọ wípé yes, ó máa lọ. Yes, from stories, from history, from research, yes, àwọn míì tó ní genital warts ó lọ, but due to age and due to diet and due to herbal remedy. Ṣé you understand? So gbogbo nǹkan tó bá pọ̀ jù, lóòótọ́ ìbálòpọ̀ dá in as much as you are happy, but everything tó bá dùn náà, tó ń dùn mọ́ èèyàn náà, ó lè kó bá èèyàn tó bá pọ̀ jù, tó bá pọ̀ jù. A ti mú wá fún yín pé Hazrat Ali in his Busan, mo máa sábà sọ kíní yẹn. Wọ́n sọ wípé if you want to live long, Yes, ìbálòpọ̀ wọ̀ntúnwọ̀nsì ni. Ẹ̀yin tèmi, ẹ má ṣì mí gbọ́. Ìbálòpọ̀ dáa. Ìbálòpọ̀ ó lè take care a kind of cancer, one or two or three cancers. Yes. Tí cancer bá fẹ́ wọlé sí ẹ lára, ó lè tètè mọ̀. Ìbálòpọ̀ ó máa enhance mood, ó máa ń jẹ́ kí èèyàn happy. Ìbálòpọ̀ ó máa ń jẹ́ kí èèyàn younger. Do you understand? Ìbálòpọ̀ ó máa ń tọ́jú lactobacillus ní normal normal. Ìbálòpọ̀ ó máa increase the estrogen level. Ìbálòpọ̀ ó increase ovulation. Ìbálòpọ̀ ó ń balance up fertility. Do you understand? Ṣùgbọ́n ẹ̀yin tèmi, tí ìbálòpọ̀ bá pọ̀ jù, ṣé rí gbogbo nǹkan tí mo mention yẹn, ìbálòpọ̀ yẹn máa wash away. Ṣé rí lactobacillus, ó ní good bacteria tó ń secrete níbi VJ obìnrin tó sì wà lójú ọwọ́. But tí ìbálòpọ̀ bá pọ̀ jù, ẹ̀yin tèmi, ìbálòpọ̀ tí bá ló pọ̀ jù in quotes, ó máa bẹ̀rẹ̀ sí ní decrease lactobacillus. Wọ́n wàá sọ wípé ṣé bí ojú òbò ó wà self cleansing. Ojú òbò ṣe lè wà self cleansing? Ó ṣe lè wà self cleansing nígbà tó jẹ́ wípé ìwọ ti ṣe ìbálòpọ̀ kọjá kádàrá? I didn't mean to insult anybody, I'm just teaching. Ó ti ṣe ìbálòpọ̀, ó ti wash lactobacillus yẹn lọ. So ìwọ wà vulnerable, wàá bẹ̀rẹ̀ sí ní ní infections anyhow anyhow. Yes, ìbálòpọ̀ ó dáa. Tí èèyàn bá àtọ̀ ọkùnrin ó ń tọ́jú ojú òbò obìnrin ni. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà, tó bá pọ̀ jù, ẹ lè rí advantage yẹn mọ́. Kò gbọdọ̀ pọ̀ jù. Tó anything bá pọ̀ jù, ó ti di nǹkan míì, ó ti di àìsàn, ó ti di a kind of disorder. Ìbálòpọ̀ ò gbọdọ̀ pọ̀ jù fún obìnrin. Yes, kò normal kí wọ́n sọ wípé obìnrin fẹ́ràn ìbálòpọ̀ jù, àfi tó bá jẹ́ pé ó ń go through a kind of disorder. Ìbálòpọ̀ tí èèyàn bá ti lè dóko jù, okó yẹn ó máa dàbí ẹni pé kò ní ní taste mọ́. Ó kàn ń jẹ́ ni unless tó bá jẹ́ pé òun enhance. Tó bá dé enhance tó fi ń ṣe ìbálòpọ̀, abẹ́ rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní sunmi. Tí abẹ́ rẹ̀ bá ń sunmi, gbogbo èyí tí mo kà síwájú yẹn, wà á go through it. Yes, ìdí ó máa sunmi from ojú anus, ojú ibi tí ẹ ti ń yàgbẹ́ àti ojú òbò, ó máa máa pass omi síra wọn, which is very very dangerous to your health. Ìbálòpọ̀ dáa, ṣùgbọ́n you have to be careful. Ìbálòpọ̀ tó bá ń ṣe bẹ́ẹ̀ in and out, kí là ń pè ní UTI? Infection náà ni, urinary tract infection. Bí obìnrin ṣe ń kó náà nìyẹn through too much of ìbálòpọ̀. You understand? And multiple partners. Èèyàn tó bá ti like kí wọ́n bá sùn, definitely ó máa ní oríṣiríṣi oríṣiríṣi boyfriend. So ibi tí màá ti stop nìyẹn. Ìbálòpọ̀ dáa fún èèyàn tó béèrè, ṣùgbọ́n tó bá pọ̀ jù, ó máa go through gbogbo trauma tí mo sọ yìí, even more. Ìbálòpọ̀ bá pọ̀ jù fún lọ́kọ láya, ó máa dàbí iṣu ni, ó máa dàbí ẹni pé kò make sense. So ẹ máa fún ní space, give it space to make it more interesting. Ẹ fún ní space. What about once a week or twice a week? That is about eight times per month. Tẹ́ bá ṣe ní lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, that is eight times per month. No, be happy doing what you love doing. Àwa kàn teach ni pé gbogbo nǹkan tó bá sọ pé ó dùn mọ́ èèyàn, I'm telling you, ó lè worsen èèyàn. Ó bá like ìbálòpọ̀ tó yẹ tó ń ṣe ìbálòpọ̀ lemọ́lemọ́lemọ́, ìwọ ti lóyún. I'm telling you, too much of ìbálòpọ̀ ó lè cause miscarriage fún ẹ. Ìwọ dẹ̀ lè má mọ̀. Oyún yẹn ó ti sọ̀ kó tó di pé o ṣe next menses. Don't you know that? Gbogbo ẹ̀ ló níwọ̀ntúnwọ̀nsì. Ìwọ ń ṣe ìbálòpọ̀ like 12 times in a week. Ó ń ṣe ìbálòpọ̀ 20 times in a week. No, it's not okay. It's not okay for a man and it's not okay for a woman. Fún ìwọ tó wá ń suffer UTI, yes, ewé ẹ̀yìn olóbe ó lè stand láti take care rẹ. Ewé ẹ̀yìn olóbe á dà ní sísè or ó máa gún sí powder. Wàá wà consistent lórí ẹ̀. Fún further explanation, o lè contact me lórí 07015100651. Yes, ewé ẹ̀yìn olóbe ó lè stand on its own láti take care UTI, but o need láti adjust ìgbésí ayé kí èèyàn máa dóko too much. Otherwise, o ní rí result. Then you take care of your diet. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. This is On Point by Two, always using my words for others. Bye for now.